Sọ ẹ́ sí gbogbo eléyìí? Ṣé mo ṣe ẹ́ ni? As in, what have I done to deserve this from you? Ṣé mi ò tọ́jú ẹ̀ tó ni? Àbí ṣé ó ní nǹkan tó fẹ́ láyé yìí tí mi ò ṣe fún ẹ, àbí tí mi ò ṣe fún àbúrò ẹ? The only thing tí mo mọ̀ wípé mi ò ever ṣe fún yín ní nǹkan tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ mi. Why tó ṣe fẹ́ bà mí lórúkọ jẹ́? Why tó ṣe fẹ́ dojú tì mí láwùjọ? Àríkẹ́, I deserve more. Ah!
I'm sorry, Mom.
My heart is broken. See, this is not a matter of sorry. This is not a matter of sorry, my darling. Òun mọ gravity nǹkan tó ṣe ní. Bí ìgbà pé ọkọ̀ mọ́mọ́ fẹ́ bà mí lórúkọ jẹ́ ló kàn fẹ́ tarnish image mi ni. Àríkẹ́, I tried my best as a mother to be close to you, but each time I try, ó máa ń lọ́ mi dànù ni. Kí ló tún fẹ́ kí ṣe?
I'm sorry. I don't know what came over me.
Oh God.
If I'm given a second chance, I'll make amends.
Second chance? Ibo ló ti fẹ́ rí? Ohun mẹ̀sùn tó fi kọ́ ẹ ni.